Bàbá wa tí ń bẹ lọ́run, ẹ ṣé nítorí pé ẹ dára sí wa. N tá a mọ̀ ni pé àánú yín ń bẹ fún wa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí a tún rí lénìí ọjọ́ ìsinmi yìí. A dẹ̀ mọ̀ pé ẹ bá wa pàdé. Ọlọ́run, mo gbàdúrà láàárọ̀ yìí, gbogbo ayé ọkàn tó wà níbí, Olúwa, ẹ láyé wọn kọjá lórúkọ Jésù. Gbogbo iṣẹ́ búburú, iṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá láyé olúkúlùkù ọkàn tó wà níbí, Olúwa, ẹ bàjẹ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ káàánú yẹn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí i lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Kí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ kú oríire. Oṣù kórè wa láwa yìí. Tún kí ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ other side kú oríire. Olúwa fẹ́ ṣe nǹkan lénìí. Kí ló fẹ́ ṣe? Ohun ńlá, ìyanu tó rírí. Jẹ́ ká ka Bíbélì wa sí Ìhìnrere Jòhánù. Ìhìnrere Jòhánù orí 21. Ìhìnrere Jòhánù wo orí 21, orí 21, ẹsẹ̀ 12. Ẹsẹ̀ 12, 12, 21:12. Jésù sì wí fún un pé, ẹ wá jẹun òwúrọ̀. Lénìí mo bá sọ lórí kókó yìí, ẹni tó dẹ́ ẹ kò gbàgbé rẹ. Ẹni tó kú fún ẹ kò gbàgbé rẹ. Ẹni tó jìyà lórí igi àgbélébùú kò gbàgbé rẹ. Ẹni tó mẹ́ ẹ kò gbàgbé rẹ. Èèyàn lè gbàgbé ẹ, wòlíì lè gbàgbé ẹ, olùṣọ́ lè gbàgbé ẹ, ṣùgbọ́n ẹni tó dá ẹ kò gbàgbé rẹ. Ìrètí Jòhánù orí 21 ẹsẹ̀ 12. Jésù sì wí fún wọn pé wọ́n pọ̀, kì í ṣe ẹnìkan toró lè bọ́ gbogbo wọn. Ẹ wá jẹun òwúrọ̀. Kò sì sí ẹnìkan nínú àwọn ọmọ ẹ̀yìn tí ó jẹ́ bí léèrè pé ta ni ìwọ ṣe lẹ́yìn tó ti kú tó jíǹde. Kò tún fi àwọn èèyàn sílẹ̀, pàápàá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó mójútó wọn títí di ọjọ́ agbára wáyé wọn. Ó mójútó wọn títí tí wọ́n fi rí ìlérí tí ìrírí fi ṣẹ láyé wọn. Ó dúró tì wọ́n níwọ̀n bí wọ́n mọ̀ mọ́. Kò sẹ́ni tí ó fún wọn lóúnjẹ, ó ní fún wọn lóúnjẹ. Ẹni tí ń fún wọn lóúnjẹ ti kú. Lẹ́yìn tó kó jíǹde, ọlọ́ba ń pé ẹ wá jẹun òwúrọ̀. Àṣọdá kéèyàn máa jẹun láàárọ̀. Tógun bá pọ̀, oúnjẹ yìí ó di ọ̀sán, oúnjẹ àárọ̀. Tógun bá pọ̀, èèyàn máa gba àwẹ̀ alágbàfẹ́ kú. Tógun bá pọ̀, àwẹ̀ lèèyàn máa gbáyé tí tọ́pọ̀ ọgbẹ́ inú ìmúyàn. Tógun bá pọ̀, àwẹ̀ lọ́sàn-án lóru láàárọ̀ ni. Ṣùgbọ́n wo Jésù bí? Ẹni tí ó mọ̀ ju àwẹ̀ lọ ni. Ẹni tó lágbára, ẹni tí agbára rẹ̀ ká ohun gbogbo tó lè so ohun gbogbo. Jésù sì wí fún wọn pé ẹ wá jẹun òwúrọ̀. Ó ń pè wọ́n náà láàárọ̀ yìí. Ó ń ké pè ọ́ lónìí pé ìwọ náà wá jẹun òwúrọ̀. Kí ló fẹ́ jẹ? Ọ̀rọ̀ rẹ̀. Lẹ́yìn ọ̀rọ̀ rẹ̀, ibi ò ní pa ọ́ mọ́. Gbogbo ohun tí ó dàbí ìṣòro láyé rẹ yóò di pẹ̀tẹ́lẹ̀. Gbogbo ohun tó dàbí ìpèníjà láyé rẹ yóò di pẹ̀tẹ́lẹ̀. Kò sì sí ẹnìkan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí ó jẹ́ bíi pé ta ni ìwọ ṣe. Wọ́n dá mọ́. Sọdọ́lọ́run mọ̀ kó lè bọ́ ẹ. Sọdọ́lọ́run mọ̀ kó lè sin tó ń fẹ́ fún ẹ. Sọdọ́lọ́run mọ̀ kó lè yà ọ́ lẹ́nu. Sọdọ́lọ́run mọ̀ kó lè mú ẹ lára dá, ó lè wọ ẹ sàn. Wọ ẹsẹ̀ yẹn. Nítorí tí wọ́n mọ̀ pé Olúwa ni. Báwo náà ṣe mọ̀? Wọ́n dùn rẹ̀ mọ̀. Ohùn Olúwa iyebíye ni.
Ìtọ́ni Olúwa iyebíye ni. Agbára Olúwa iyebíye ni. Ìfihàn Olúwa iyebíye ni. Àwọn ọmọ ẹ̀yìn dùn rẹ̀ mọ́ ní òjò ń sìnrìn, ní ó jẹ́ kí ebi ọmọ pa wọ́n. Wẹ́sẹ̀ 13. Jésù wá, ó sì mú àkàrà, ó sì fi fún wọn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ní ẹja. Ó túmọ̀ pé kì í ṣe tó wù wọ́n náà ń jẹ́ ńgbà Jésù wà láyé. Lẹ́yìn tí Jésù kú tán, kò tètè gòkè lọ́run. Ó tún wá ń wò wọ́n, ó tún wá ń bẹ̀ wọ́n wò. Àkàrà àtẹja. Àwọn kan ń jẹ̀bà lẹ́nìí, kò sí ẹja panla kankan lórí ẹ̀. Ó túmọ̀ pé ó yẹ ká gbàdúrà ni pé Olúwa ṣe tèmi náà láṣẹ pé mo fẹ́ jẹun tó wù mí. Á gbàdúrà débẹ̀ ni, á sin lọ́n débẹ̀, á ṣèfẹ́ lọ́n débẹ̀. Nǹkan méjì ló fún wọn jẹ, àkàrà àtẹja. Níbo ló ti rí i? Níbo Jésù ti kó wá? Ọ̀tún rántí nígbà tí Jésù tí ò tí ì kú débi pé yóò jíǹde, wọ́n máa ń lọ fowó ra nǹkan fẹ́ jẹ wá ni. Àkàrà wẹ́wẹ́ àtẹja wẹ́wẹ́ tó sọ di púpọ̀, iṣẹ́ kan tó ṣe láàrin àwọn èèyàn náà nù. Mánà sọ̀kalẹ̀ látọ̀run wá, ọgbà tọwọ́ wọn, ó sọ di púpọ̀. Because kò fẹ́ kán rí bí ẹni pé ó ní wọ́n mọ̀ rí bí Ọlọ́run, Ọlọ́run ń bẹ lọ́run. Jésù Kristi ó wá sojú Ọlọ́run, ó wá kú fún wa ni. Ẹ̀yìn ìgbà yẹn kò fẹ́ kán tẹ̀bà déhùn, ó fẹ́ kí gbogbo wọn jẹ́ alágbára. Ṣùgbọ́n gbà tí kú ipa Jésù, àwọn ọmọ ẹ̀yìn ò tí ì dá alágbára. Wọn ò tí ì lè bọ́ ara wọn, wọn ò tí ì lè fúnra wọn lóúnjẹ. Wọ́n padà sí tí omi nì, wọ́n padà tí òkun, wọn lọ ń fi wọ̀, wọ́n lọ mú àwọn, wọ́n bẹ̀rẹ̀ sí nà sómi, wọ́n kọ́ ẹja, ṣùgbọ́n kò sáṣeyọrí ńbẹ̀. Jésù wá lọ bá wọn pé bí mo ti mú ikú ẹ mọ́ padà síbẹ̀. Níbi tó ń lọ tẹ́lẹ̀, club, party, àwọn ìrédìí òru, ọtí mímu, àwọn nǹkan ìdọ̀ tó mú kiri, ònàgà tó mú, ẹ mọ́ padà síbẹ̀. Kí lẹ tún wá débì? Jésù wá ní màá fún yín lóúnjẹ. Tó bá lè pọ̀ Ọlọ́run lónìí tó lè gbàdúrà, Ọlọ́run ó ṣe tiẹ̀ náà, yóò yọ̀ ọ́ lẹ́nu. Wẹsẹ̀ 14. Èyí ni ìgbà kẹta nísinsìnyí tí Jésù farahàn àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lẹ́yìn ìgbà tí ó jíǹde kúrò nínú òkú. Ó rí pé kò dẹ̀ fi ọ́ sílẹ̀. Ìwọ ló ń rò pé Ọlọ́run ti gbàgbé ẹ, kò gbàgbé ẹ. Because purpose tó fi wá ni pé kó wá gbọ́kàn ẹ là, kó wá ràn ẹ́ lọ, kó wá gbà ẹ́ lọ́wọ́ agbára ègún ìdílé, agbára àtakò, agbára ìní, agbára òṣì, agbára ìpọ́njú àtagbára ojú kan. Bó ṣe ní láàṣì àló tún rí lọ́dún yìí. Ó jẹ́ gbàdúrà oṣùkóṣù kan àtààbọ̀, Olúwa wá ṣe tèmi náà. Wọ́n á fọkàn ayé mi. Ó gúùdù náà àgbèrè ṣíṣe. And then ìwọ náà mọ́ra rẹ pé ó jáfáfá. And then ó ní change lẹ́nìí kí Jésù lè fún ọ lóúnjẹ. Because oúnjẹ tó ń fún ẹ kò lè yó ẹ. Ó like irọ́ pípa, ó like àsòtọ́. Súnmọ́ Jésù lónìí kó lè fún ọ lóúnjẹ. Lẹ́yìn tó kú tó jíǹde, ó sì ń bọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Wẹ́sẹ̀ 15. Ǹjẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n jẹun òwúrọ̀ tán, wọ́n pàpà jẹun. Àṣeyọrí tó bá ṣe lórí ohunkóhun la yóò fi mọ̀ ọ́. Kò sẹ́ni tí mo ń kí aláṣetì kú iṣẹ́. Òun kọ́lé, òun kọ́ tán. Tàbógún ọdún ló fi ń kọ́lé, kò sẹ́ni tí ó kí ọ kú iṣẹ́. Tàbí ó ralẹ̀, wọ́n gbà lọ́rẹ̀, ó tún ra tàn, wọ́n gbà lọ́rẹ̀. Kò sẹ́ni tí ó kí ọ kú iṣẹ́. Àwọn tó máa ń kíkú iṣẹ́ làwọn aláṣeyọrí tó lọ ń kọ̀nẹ́ẹ̀tì máwọn tí ó gbé wọn dìde. Bọ̀tà aláṣetì ojú kan ni mò ń wà. O gbọ́dọ̀ kú ònú gúrùpù aláṣetì lẹ́nìí. Àwọn tó máa ń pẹ́ dé church kó ń gúrùpù wọn. Àwọn tó máa ń wá bí àlejò kó ń gúrùpù wọn. Tó bá ní ẹ̀yin ojú tuntun, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ sáàrin wa o, tẹ́ ẹ nàró, kì í ṣe pé a fẹ́ nàró yín, a fẹ́ kẹ́ ẹ fẹsẹ̀ múlẹ̀ ni. Wọ́n ní sóhun rere kan lè ti Násárẹ́tì jáde. Ìbéèrè tán béèrè yẹn torí tiẹ̀ lọ́sẹ̀ ń béèrè ẹ̀. Because wọ́n ti wò pé kò sí tó mú bọ̀. O ti lọ káàkiri, o tún wá dé Sẹ̀lẹ̀ gospel, bọ̀tẹ́sẹ̀ rẹ kò múlẹ̀. Fòníkúfọ̀lá ni ló ń ṣe. Aláṣẹ tìǹà máa ń pẹ̀lú wọn. Ẹni tó kàn wá church ni màá wá, jẹ́ lọ bóyá màá rí Bóyá wọn ará ìtọrọ owó, bóyá wọn àrí nǹkan kan gbà, ó wá chọ́ọ̀chì, wàá fẹsẹ̀ múlẹ̀, á rí seriousness ẹ̀. Tá a bá rí, wàá gba ń tó jowó lọ lọ́wọ́ Jésù, wàá rí bùkún gbà, wàá rí ìdáláre, wàá rí tura. Àwọn tó ń yọ lẹ́nu wọn padà níyẹn. Ìwọ tó ti ń wá tipẹ́ náà tá a mọ nǹkan kan mọ́ ọ, ọ yóò change láàárọ̀ yìí. Tó bá mọ́ ń tilẹ̀kùn ṣọ́ọ̀bù ẹ lójoojúmọ́, kí náà mọ́ mọ̀ pé wọ́n á ní mọ́ ń tilẹ̀kùn ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n á ní ẹ̀kọ́ títí ìdè yìí, wọ́n á ní mọ́ ń lè tìde ní iṣẹ́ rẹ mú lọ́kùnkúndùn. Ọ̀tà ọ̀tà, múṣẹ́ rẹ lọ́kùnkúndùn, ṣiṣẹ́ rẹ bó ṣe yẹ kó o ṣe. Wọ́n tó ṣẹlẹ̀ ń bí wọ́n jẹun òwúrọ̀, Jésù fún wọn lójú òwúrọ̀. And then ta ló dáná? Jésù ló dáná fún wọn. Ta ló fún wọn lóúnjẹ? Jésù ni. Ta ló bomi? Jésù ni. But lẹ́ni àwọn ọmọ ẹ̀yìn gidi ò sí. Tó bá nírẹ̀lẹ̀ jù fún wọn, wọ́n mọ bẹ́tọ́lé olórí ni o. Tó bá jẹ́ pásọ̀ tàbí wòlíì, tírẹ̀lẹ̀ bá ti pọ̀ jù, wọ́n mọ bẹ́tọ́lé olórí ni. Torí ànáwọn disciple bíi ti Jésù. Ìdínú táwọn èèyàn fi lè wà bíi ti Jésù. Ìdínú tó fi jẹ́ pé wà tí Jésù wù tẹ́ bá wù fáwọn kan, wọ́n á sọ di wàhálà mọ́ lọ́wọ́. Wọ́n jẹun òwúrọ̀ tán, Jésù sì wí fún Símónì pé, Pétérù ọmọ Jónà, Símónì ọmọ Jónà, ìwọ fẹ́ mi ju àwọn yìí lọ bí? Àwọn wo? Ara àwọn tán jọ ń tẹ̀lé Jésù. So there's sure. Ìbéèrè yẹn gbọ́dọ̀ wá. Ó mọ̀ dín that minute ní Júdásì ló dìdàkudà. Because tẹ́ bá ń ka Bible tó yẹ bá yé, ẹ mọ̀ pé ìgbé ayé tó dá wà ní Bible. Ẹ ní mọ̀ shake, ẹ ní mọ̀ bẹ̀rù. Kò sí tí ó já yín láyà. Kí ló fẹ́ já mi láyà? Kí ni ò tí ì sẹ? Àìmọ̀ ka Bible yìí ni wàhálà tẹ̀ ní làwọn ọ̀rọ̀ míì ṣe mọ́ ń já yín láyà ní mọ́ ń dẹ́rù báyìí, torí pé ẹ ka Bible, ẹ mọ̀ Bible, Bible yé bọ́tà wa tó yé rẹ̀ yé, kò sí tí ń dẹ́rù bá wà láyé. Tí n bá lọ sí program bí kan tẹ́ni ẹ bá já mi kulẹ̀, stroke continue ni, and then màá pàpàrọ̀ náà tún lọ, because òye bẹ́ẹ̀lì yé mi. Agbọ́rọ̀ dé èèyàn mọ̀, agbọ́rọ̀ máńgẹ́lì, àdẹ̀gbọ́rọ̀ mọ́ Ọlọ́run. Ipò téèyàn wà jìnnà sí Ọlọ́run púpọ̀. Áńgẹ́lì là ń ránṣẹ́ pọ̀pọ̀ ìṣẹ́gbẹ́ wa, because wọn àwọn náà wà bẹ́ẹ̀ gbọ́n create èmi àti ẹ, ṣùgbọ́n ránṣẹ́ ni Ọlọ́run fún wọn ṣe fún wa ká gbàdúrà kán gbà ẹ̀bẹ̀ wa lọ, but bí wọ́n ṣe ń ṣe tí wọ́n yàtọ̀. Jésù wa ní Símónì, ṣé o mọ̀ pàkápò ó ti bá slide? Kí lorúkọ rẹ̀? Júdásì. Mo dẹ̀ ti wá kú. Bí mo ṣe kú tán náà lọ́lọ́ pokùnso. Ìbéèrè tí mo wá fẹ́ bí ọ yìí, mo fẹ́ kọ́ dáhùn. Láàrin àwọn tẹ́ ẹ jọ jẹ́ 12 yìí tó náà ti yẹn lòmíì, láàrin yín, ta ni tó fẹ́ràn mi ju àwọn wọ̀nyí lọ? Ìbéèrè ńlá ni. Tó o bá fẹ́ràn Kristi, o ò ní máa wo èèyàn sin Kristi, o ò ní máa ṣèfẹ́ èèyàn sin Kristi, o ò ní máa ronú tó jẹ́ sin Jésù. Mi believe mi nǹkan tí ẹ ronú pé mo lè jẹ́ nǹkan láyé. Kí Dr. Yinka Ayéfẹ́lẹ́ tó lè wá bẹ̀ mí wò nílé mi, èmi ò délé rí, mi ò fèrò. Even bí mo ṣe súnmọ́ rí rédíò wọn tó, mi ò gba nọ́mbà ẹ̀, èmi ò ń ṣe, torí mo mọ́ ń kíláàsì ara mi, èmi ò forí ara mi run mú. Ah, mo mọ̀ pé máa jẹ́ èèyàn, mo mọ̀ pé máa dìde. Ìbẹ̀rẹ̀ ń gbogbo eléyìí. Àwọn kan dádì, ó yẹ kí ijó ti kún jù báyìí lọ. Ìwọ fìyẹn lẹ̀, Ọlọ́run ni mo ń ṣe. Níta ní náà tó kò dẹrùn before tó ó ṣe bí àméjìlá débi abẹ́ ti gbàgbé ẹ̀yìn táyé débi ni nínú 139 àméjìlá débi. Ẹ wá wo dúró àwọn táwọn mi, tá a bá kà wá táwọn mi dáadáa, a máa going to 100 tàbí ká lé ìyẹn tó wà. Nígbà Ọlọ́run bá fẹ́ bùkún, tó bá fẹ́ ṣe, á kàn rúwọ́ sókè, ó dá jèrè ọkàn. Á rúwọ́ sókè, wàá dá jèrè ọkàn. Á rúwọ́ sókè, wàá wá fẹsẹ̀ múlẹ̀ nínú Olúwa. Wàá némi náà fẹ́ kankan rere ń bì. But bíi 3-4 years mi ì lè fèrú ẹ̀. Wíwá tó wá wọn ò nítumọ̀ sí mi, kò lè fún mi lówó.
Ayéfẹ́lẹ́ ò lówó tí ó fún mi torí pé n fúnra ara mi rún mú. And then mi ò ń tẹríba fún ẹnikẹ́ni láyé mi nítorí owó, torí mo mọ̀ pé èmi gan olówó ni mí. Ó sọ tiẹ̀. Mi ìdẹni díẹ̀ ní ẹ̀tẹ́ nítorí tí mo fẹ́ dà láyé. But ó wá, ó kí mi, ó wá jọ sọ̀rọ̀. Ọjọ́ fúnra Ayéfẹ́lẹ́ ló pè mí, ló gba nọ́mbà mi. Òun fúnra ẹ̀ ló pè mí. Bọ̀tọ́ ẹ pé wọ́n ní sọlọ́mọ̀ wá nọ́mbà ẹ̀ kiri. Ẹ̀rọ mo mọ̀ jù yẹn lọ. Àìmọ̀ Bíbélì ló sọ àdẹrú àwọn kan. Èèyàn gidi ní Ayéfẹ́lẹ́. Àwọn kan ní Ayéfẹ́lẹ́ òkè fún yàn lówó láwọn. Ah, n ti ń là kọjá tó bá kàn ọ́, ò lè dá lé sẹ́lẹ̀ débi pé ó fún yàn lómi mú bẹ́ẹ̀. Síbẹ̀ ó ń sáré kiri ni. Ó lè gba play mẹ́ta papọ̀ weekend. Irú owó yẹn lọ fẹ́ gbà. Lọ́bẹ̀ kọ́ lọ́ tò sẹ́nu ọ̀nà géètì ẹ̀. Ẹ jẹ́ pé nínú ìrora ló ti ń rówó. Kò dé jókòó pẹ̀lú gbóhùn tó ní, ó tún sáré. Táyì bá pè lólórin yóò tún lọ. And then àwọn kan wà máa sọ̀rọ̀, wọ́n á máa sọ̀rọ̀. But ìbéèrè rí, ìwọ tó ń pè yàn láwọn, ṣé o forí ara ẹ̀rùn ọmọ ni? Wọ́n náà lè make ẹ, o lè já náà, o lè gòkè, o lè ṣàṣeyọrí, o lè lálùyọ̀. Kò sí nǹkan rere tí ò lè jáde láyé rẹ tó bá farabalẹ̀, tó dẹ̀ ṣetán fún Ọlọ́run. Jésù sì wí fún Símónì Pétérù pé, Símónì ọmọ Jónà, ìwọ fẹ́ mi ju àwọn yìí lọ bí? Ìbéèrè yẹn wá sínú ọkàn ẹ báyìí. Ṣé o fẹ́ Jésù ju ẹnikẹ́ni lọ? Àwọn kan wọn ì fẹ́ Jésù tọkọ wọn. Ẹ máa kábàámọ̀. Èèyàn máa ń kábàámọ̀ ni. Ọ̀fọ́ ọkọ ẹ ju Jésù lọ. Ìyá máa jẹ èèyàn o. Ta lọ́kọ? Àwọn kan fẹ́yàwó wọn ju Jésù lọ. Ta nìyàwó? À ń sọ̀rọ̀ nípa ẹni tó dá, ẹni tó dọ̀run àtayé, ẹni tó kú tó jíǹde. Ìwọ à ń sọ̀rọ̀ lórí ẹnì kan tán bí ní gbọ̀ngàn àbọ̀dé òun àbọ̀n ti bí àbọ̀ǹdó nínú igbó kan ló ń dùn. Òun lọ fẹ́ràn ju ọkọ ẹ lọ. Ọwọ́ á fi ọkọ ẹ jù lọ. Ẹni tó ní ọ̀run àtayé, ẹni tí ń bọ̀ ọ̀run àtayé ṣe, òun lọ fẹ́ràn. Tó bá fẹ́ràn ẹ̀ wá, ò ní ní pírọ́lẹ̀mù. Tí bàbá Sàlàkọ́ bá sọ lónìí pé mi ní lè lọ ṣọ́ọ̀ṣì ẹlẹ́gọ́sì mọ́ o, mo fi ṣàpẹẹrẹ ni o. Ìyá Sàlàkọ́ yóò challenge ẹ̀ tí ì bá so wọn Ọlọ́run. Tó bá jó wọn Ọlọ́run gan, ìyá Sàlàkọ́ gbọ́dọ̀ gbọ́. Àwọn nǹkan kan wà tẹ́ ẹ mọ̀ nípa Bíbélì. Òtítọ́ kan wà tẹ́ ẹ mọ̀ tí ò yé. Ìmídélé ìyá Sàlàkọ́ gbọ́dọ̀ sọ pé bàbá Sàlàkọ́, mo fẹ́ Jésù jù ọ lọ. Òun ló mú èmi ẹ pàdé o. Ah! Bàbá Sàlàkọ́ sọ pé ilé máa separate ni. Tí ò ti separate already. Ó ti yà. Ilé máa separate ni. Ìhàlẹ̀ ní ìhàlẹ̀. Ó máa separate ni. Ó gbọ́ lọ́lé bàbá rẹ̀. Àwa ni ẹ́ kàkí ń gbọ́ lọ́lé bàbá mi. Máa cooperate pẹ̀lú ẹ̀. And then tó bá jẹ́ pé lórí irọ́ ni, àwọn méjèèjì náà jọ wọ challenges. Ǹjọ́ fẹ́ràn mi bí? Ìfẹ́ tá a ní sí Kristi níjà gbádùn Kristi. Mo fẹ́ kẹ́ mọ̀ yẹn o. Ìṣọ̀kan tá a ní sí ló ń já gbádùn ẹ̀. Látijọ́ mo ti bẹ̀rẹ̀ sí Olúwa, mi ò wá aago èèyàn ṣiṣẹ́ rí. Mi ò ń wò ó. Gbogbo ohun tí mo dẹ̀ jẹ́ láyé mi ò fagídí wa o. Gbogbo mọ́tò tí mo ní, mo sí mọ́tò tí mo ti ní nísìnyí mo bẹ̀rẹ̀ sí Olúwa. Mi sọ pé ló wà ní kọ́ńpáàdì mi o, torí ẹ̀ lọ́mọ gbé kiri báyìí. Gbogbo mọ́tò tí mo ti ní nísìnyí mo bẹ̀rẹ̀ sí Olúwa yìí, ó ti lé ní 40 mọ́tò. Nínú ọdún tá a wà yìí, December 16, jẹ́ kí n sọ báyìí, mo ti fi mọ́tò mẹ́fà tọrẹ. Tẹ́pá gidi mo fi ń wá mi ní fi tọrẹ. Kánípa gidi mo fi ń wá mi ní fi tọrẹ. Mo ti fi ilé tọrẹ nú ọdún yìí. Ilé méjì. Mo ti filẹ̀ tọrẹ nú ọdún yìí. 1.5 plot.
Half half plus fún mẹ́ta. Mo ti fóúnjẹ tọrẹ, mo ti fọ̀pọ̀ nǹkan tọrẹ, but ìfẹ́ Kristi tí mo ní, òun ló ṣàánú mi. Kì í ṣe tí mo fẹ́ dà àti tí mo fẹ́ tó. Mi ì mọ̀ pé mo lè da nǹkan kan láyé, ṣùgbọ́n mo gbà pé màá ṣá da nǹkan. Ǹjẹ́ ìwọ fẹ́ mi bí? Ìbéèrè yẹn ń wá sọ́dọ̀ rẹ. Ṣó fẹ́ mi ju ẹni tẹ́jọ jókòó yìí lọ? Ṣó fẹ́ mi ju ẹni tẹ́jọ jókòó lọ? Àwọn ọlọ́rọ̀ tẹ́jọ́ ń sọ̀rọ̀, ṣó fẹ́ mi jù wọ́n lọ? Àwọn tó ń pè lórí fóònù, ṣó fẹ́ mi jù wọ́n lọ? Ǹjẹ́ ìwọ fẹ́ mi bí? Ìbéèrè ni. Àǹdẹ́ kì í ṣe irú Pétérù lọ́yẹ̀ kan bi léèrè. Ṣó o ti rántí ẹ̀dá? O rántí Pétérù, òun ló fi dà bẹ́ẹ̀ nìkan létí torí pé wọ́n fẹ́ rí Jésù fẹ́. Ọ̀sà ìtí ẹ̀ dànù. Ìbéèrè wa ń wá sọ́dọ̀ ẹ̀ because pàdé ẹ̀ ní Júdásì. Wọ́n jọ wà ní gbogbo ìgbà tó bá lẹ́nìkan dà mí, ẹnìkan dà mí, ó máa ń béèrè pé èmi àbí Júdásì. Jésù ó sọ fún un kọ́ máa fi dà pa Júdásì, kọ́ máa ní Jésù ìṣe olùgbàlà aráyé. Ẹ gbọ́dọ̀ jọ dàlẹ́ níbi kí tẹ bá wà. Ẹ gbọ́dọ̀ ní èrò ọ̀dàlẹ̀. Inú even àyìn àtọkọ yín, ẹ gbọ́dọ̀ dalẹ̀, but reality gbọ́dọ̀ wà. Tí ò bá sí reality, problem ni. Mo lè fẹ́ sí nǹkan sí, ìyàwó mi á pariwo. Báwa ṣe ń gbáyé wa nulẹ̀ wa, jẹ́ kí n fún ọ láṣìírí kan. Àìbora wa. Nítorí káwọ̀ mọ́ kúrò nù. Ẹ ka Báìbù ni. Èèyàn bòyàn. Ẹ lọ ka Báìbù, ẹ mọ Báìbù, òye Báìbù òye yín. Àwọn tó ń bá mi sẹ́mọ̀, tí àwọn bá ṣe nǹkan mi ìníjó lọ lójú wọn. Irọ́ o, àìbora wa, àìbáṣírí ara wa. Máa sọ bí ìyàwó mi ṣe jẹ́, ìyàwó mi ó sọ bí mo ṣe jẹ́. Ṣùgbọ́n kan àwọn bora wọn tán ikú ni ló ń pa wọ́n kú. Ó ṣe lọ jẹ́wọ́ ọkọ ẹ àìlera rẹ̀. Àwa lè rí bí áńgẹ́lì bí ọjọ́ mi sùn. Jẹ́wọ́ ẹ̀ ká lè ràn lọ́wọ́. Àìbora wa. Ẹ̀yin báyìí àwọn tó súnmọ́ wa, wọ́n mọ̀. Pásọ̀ máa ń wọlé wa, ìyàwó ẹ̀ máa ń wọlé wa. Ó mọ̀ pé tí à ń bá ṣe nǹkan mi níjọ́ lọ. Bọ̀tí ńgbà míì, àwọn méjèèjì mo dárúkọ yẹn, a lè mọ́ra ṣìṣe wọn, ká mọ̀ gbọ́n kankan. Kò túmọ̀ pé wọ́n ń hólì, wọn ò fàṣírí wọn hàn ni. Kò tẹ̀sí bẹ́ẹ̀ fẹ́ rí ayín náà lọ́wọ́. Nítorí wà bẹ́ẹ̀ nìyẹn o. Àìbóra wa o. Ẹnìkan sọ pé, "Daddy, kò yẹ ká ẹ sọ báyìí. Ìyàwó mi ṣe ń tí ọ̀dà lójú rẹ, mo ṣe ń tí ọ̀dà, kò yẹ kó jẹ́ ń lọ. Ó gbọ́dọ̀ sọ fún mi, ṣe bọ́ọ̀rùn là ń lọ." Àṣírí kò sáṣìírí tó ẹ bò tí ò tú o. Ní tí mo fẹ́ kẹ́ mọ̀ nù o. Ọkọ rẹ ń ṣe kànrànkànràn, bóyá ti lọ ń bá àti obìnrin kan, ó ti lé ń dúró tó obìnrin kan. Tètè tètè kígbe, ẹ tètè pariwo, ó bò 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 pé ká má bàa fi wàásù. Ṣé ìwọ lèmi fi ń wàásù àbẹ̀mí wàásù? Ká náà mo fẹ́ ṣe bí wọ́n lójókòó tí mò ń wàásù sí. Mo lè mọ́ mọ̀rọ̀ ìdílé yín kí n lè mọ́ sọ̀rọ̀ ìdílé yín bí. N tán pè lẹ́mi wòlíì nu. Ẹ̀mí wòlíì kọjá ká máa jíṣẹ́. Máa sọ tinú ẹ̀ ń tọ́sẹ̀ ẹ̀ lé yín lánàá, máa sọ ní wàásù fún ọ. Ntẹ́ ńlá kọjá máa sọ fún ọ ní wàásù. Tán pè ń wòlíì nìyẹn. Kó lè kún ọkàn ẹ̀. Wọ́n ní, "Daddy, daddy, daddy ọ̀la àṣírí o. Tí n bá sọ fún daddy sí Sunday school tí ń bọ̀, èmi náà fi sí." Ẹ má sọ, ẹjọ́ máa bá yí. Ọjọ́ tí bàbá Oǹdó ṣé èsì sùn sá? Ọjọ́ bàbá Oǹdó tó bá dé, ẹnìkan bá dé tó bá ní òlófún lóyún, ìyá Oǹdó tó máa ń bò. Meanwhile, ẹ jẹ́ n ṣàṣírí kan fún yín. Ntẹ́ ń bò, disgrace ni máa ń jẹ́ tó bá yá. Ó mọ̀ dí, á di disgrace kó tó di ìtìjú, ìwọ fún rẹ tú síta. Bá a ṣe ń gbáyé nìyẹn o. Ara tó help mi àyàwó mi nù. Wàá rí wa tó bá súnmọ́ wa, wàá rí wa pé àjọmọ́ ní àá ní gbólóhùn aṣọ. Mi ní jó lọ. Tó bá ṣe ní tí ọ̀dà, tẹ́mi náà bá ṣe ní tí ọ̀dà, á ní no, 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 no. Ìtàn pè ní àwọn tí wọ́n ṣe tán láti dọ́run nìyẹn. Wọ́n á ní, wọ́n jà sí lójú àwọn èèyàn o. Ṣé kí ni? Àmọ́ jà sọ lójú àwọn èèyàn o. Ń bo. But àwọn tó ń súnmọ́ wa ò kì í kẹ́kọ̀ọ́ lára wa. Wọn ò ń kọ́. Wọn á máa bóra wọn ni. Ní tí ò jẹ́ káwọ̀ ní problem nínú ìdílé wa nù. A kì í bóra wa. But many people wọ́n máa ń bóra wọn. Wọ́n mọ tí àwọn bá ṣe tí ò dá ń kwaya máa sọ kwaya. Ń wà bá kwaya, ẹ̀yin kwaya ń tó ṣe ọ̀dà o. Kò ní nǹkan kan ṣe, kò dínyàwó mi kú, kò sọ́dẹ́ ní yẹpẹrẹ. Kí ló fẹ́ sọ́dẹ́ ní yẹpẹrẹ?
Ìgbà tá a mọ̀ pé àti dọ́run kì í ṣe bá a ṣe ń rò ó, ó kọjá bó ṣe ń wò ó. Olùkọ́ náà ń rí wọ́nranwọ̀nran tí wọ́n ń rò yẹn fọwọ́ ọ̀nà tán lọ́ há tán ní abẹ́rẹ́ ò lè gbabẹ̀. Ó wá ní Símónì, Símónì Pétérù, Símónì ọmọ Jónà, ó tún pe orúkọ abẹ́, ìwọ fẹ́ mi ju àwọn wọ̀nyí lọ bí? Ó sì wí pé bẹ́ẹ̀ ni Olúwa, ìwọ mọ̀ pé mo fẹ́ràn rẹ̀. Ó sì wí fún un pé máa ṣe kí ni? Ó gbọ́dọ̀ bọ́ wọn. Èmi tí ń lọ ọ̀run, mo ti fún yín lóúnjẹ lásán jẹjẹ. Àwọn àgùntàn mi ni ọmọ bọ́. Ó ti rí báyìí because ibi Pétérù fẹ́ gbà ló lè pọ̀ o, but ó sọ fún un pé mo bá àwọn àgùntàn mi. Àwọn wo làgùntàn Olúwa? Àwọn tá a jèrè wá sínú church. Bí wàá bóńdó ṣe wà yẹn tó jẹ́ part time, tá a bá ní kí ọ̀yà àwọn tán ti pa àbóǹdó kán dìde wá, kán dìde dúró. Bàbá Òǹdó ló mú ẹ wá, dìde dìde. Túrú bàbá Òǹdó lọ́gbà wá. Túrú bàbá Òǹdó ẹ dìde. Ṣe é rí báwọn ní tí mo fẹ́ fà jáde rẹ o, yóò nira fún bàbá Òǹdó láti sá, yóò nira fún ẹ jókòó. Ẹ ti rí ní tá à ń sọ nìyẹn o. Á nira torí àwọn yẹn náà kọ́kọ́ lọ query life ẹ̀. N tán pè ní àjèrè ọkàn nù, but kì í ṣe full time, but ó nífẹ̀ẹ́ láti sọ fáwọn èèyàn pé ẹ wá sí church. Táyà lómi tó tún mú ẹ wá, bóyá ẹnìkan ló mú ẹ wá, ó ti wà níbí, ó ti kó mi tún dìde dúró pé ẹnìkan ló mú ẹ, àwọn kan ló mú ẹ wá. Ẹni jókòó, ẹni tó mú wá ti lọ bọ̀ tó mú ọ lọ, ǹjẹ́ ìwọ fẹ́ràn mi bí? Kó jẹ́ lọ ń bọ́ lọ́ fẹ́ lọ, bọ̀tí tó mú wá ti lọ. Ọlọ́run lè bá mi sọ̀rọ̀ lọ́la pé gbogbo àwọn tó ti kúrò mí kí n pè wọ́n padà. Mo lè pè wọ́n, èmi ò ní problem o, mo lè pè wọ́n because tó o bá fẹ́ ba bìkan jẹ́, tó bá ní ọmọ lọ àìsọ̀tá ọ̀rẹ́dí ò ti lo ti rí bí ọ̀run ṣe rí pé kò dẹrùn. Tó o bá padà dé, wàá mọ̀ jókòó jókòó, ó ti dàlejò tó bá padà dé. Ǹjẹ́ ìwọ fẹ́ràn mi bí? Ẹ̀yin ìwọ tó yẹ pé true mi lè á gbà wá, ẹ dìde lókè rí. O gbọ́ program mi ló fi wá, ẹ dìde dó. Nípasẹ̀ mi ló gbà wá. O gbọ́ program lórí rédíò, o gbọ́ mi nbìkan ló fi wá, ẹ dìde dó. Bàbá Òǹdó ń paṣẹ, ta ló gba àdìbí? Dídé jọ. Hallelujah o. Ẹ jókòó. Sẹ́ni pàjèrè ọkàn lèmi báyìí? Hallelujah o. Sẹ́ni pàjèrè ọkàn lèmi? Tí a bá wá rírù mi bíi mẹ́ta nínú church, kí ni church yóò ṣe? A kún. Ọyẹ gbàràn yẹn, ìran yẹn mo fẹ́ kẹ́ gbà lẹ́nu. Ẹ lọ gbàràn yẹn. Ṣe rí ìdí tí n fi lè ṣiṣẹ́kúṣe? Gbogbo yín ni mò ń wò. Ah, difficult kí n tó lè bọ̀nú àgbèrè. Ah, tí n kò bọ̀ wọ́n ẹ́ dáàdì ló ṣe lè tán, ó ní dúró. Míwàá tí n bá ti mọ́ padà sẹ́yìn, o lè mọ́ bá Ọlọ́run pàdé mọ́. Wàhálà ni ó wà jẹ́ fún mi because mo láwọn tí mò ń wò lẹ́yìn, ìwọ náà ń wò mí wájú, torí ẹ̀ ń gbọ́dọ̀ dáadáa kúdà. Ǹjẹ́ ìwọ fẹ́ràn mi bí? Máa bọ́ àwọn àgùntàn mi. Ẹsẹ̀ 16. Ó sì tún fún nígbà kejì pé Símónì ọmọ Jónà, lẹ́yìn tó ti dá ìbéèrè pé òun fẹ́ràn ẹ̀, tó ní ìwọ gan mọ̀, ìwọ fẹ́ràn mi bí? Ó sì wí fún un pé bẹ́ẹ̀ ni Olúwa, ìwọ mọ̀ pé mo fẹ́ràn rẹ̀. Ó sì wí fún un pé máa bọ́ àwọn àgùntàn mi. Tí wọ́n ẹ̀ ní pé àjọ máa pẹ́ títí nínú Kristi. A lè mọ́jọ pẹ́ títí nínú ìjọ, kì í ṣẹ̀ṣẹ̀ o, kì í ṣẹ̀ṣẹ̀. Bá a ṣe sọ pé a ṣe sọ nínú program tá a sọ pé pásọ̀ tí wọ́n jẹ́ gbákejì mi, wọ́n sọ pé àwọn ń tẹ̀síwájú. Kì í ṣẹ̀ṣẹ̀ o, kò ń sọ̀tà wa o, èèyàn gidi ni o, a ní problem o, pé àwọn ń tẹ̀síwájú, pé ọdún 2 ni àwọn ni Ọlọ́run bá àwọn sọ pé káwọn ò lò. Wọ́n dẹ̀ ti lò ó. Even bóyá June ló ti pé, ó ti lé. Now èmi ṣẹ̀ṣẹ̀ gbọ́ ni. Now wọ́n ṣe wá ní àwọn ń lọ, kì í ṣẹ̀ṣẹ̀. Gbogbo ò lè jọ jókòó bí pẹ́ Àwọn kan lọ, wọ́n á bẹ̀rẹ̀ tiwọn, wọ́n á bẹ̀rẹ̀ tiwọn, wọ́n á bẹ̀rẹ̀ tiwọn. Ìgbà tí ò ń ṣèjà, tí ò sí wàhálà, gbogbo supporter tó lọ́n bá fáwọn lágbára á support tiẹ̀ nìyẹn. Tó bá yẹ pé real voice from the heaven, from the God. Torí n ti ń gbóhùn wá pọ̀, n ti ń gbé òhùn wá ó pọ̀, kì í ṣe gbogbo ẹ̀ lọ́lọ́run. Ṣùgbọ́n ìdánilójú tá a rí ni pé ká mọ gbúrò wọn rere. Bóyá wọ́n fẹ́ ṣe nǹkan church wọn, ká lọ káwọn wá bí tiwa. Ìyẹn láàfin mọ̀ pé kìíní rí i. But tí gbogbo ẹ̀ tá a bá gbọ́ nǹkan kan, á challenge ẹni yẹn pé why. But Jésù ti ń sọ ni pé, Pétérù, iṣẹ́ tí mo gbé lẹ̀ yìí, ò gbọ́dọ̀ gbé lẹ̀ o. N tí mo ti kọ́ ẹ, ò gbọ́dọ̀ gbàgbé ẹ o. Àdéhùn èmi àti ẹ ń gbòde pé máa kú sẹ̀lẹ̀ gospel ni. Àmọ́ ń sàdé ń bẹ àdèmọ́ ń yẹ. Àwa náà ti ṣe rí ní Deeper Life. Ayẹ nígbà tá a dá kan mọ̀ ní àwọn Ọlọ́run fẹ́ lu àǹbó mi tó ju Deeper tó tún yàtọ̀ sí Deeper Life. A ti sàdé pé ibi mà pé a sàdé l'Holy Ghost, pé Holy Ghost là á tàn sí. Ìfún gbà wà l'Holy Ghost, wọ́n máa ń fún àwọn ìwé kan gbà náà. Ìwé yẹn ni ìwé renew agreement, bí ẹni pé renew agreement, ìpinnu yín. Ẹ tọ́ bọ̀ pé ibi lẹ́ mọ̀ gbé ẹ ní kó ń bí ẹ mọ̀ sí lọ́n bí ni. Ó ti ń gbọ́ Ọlọ́run ló yá abẹ́ta agreement àtọ̀rọ̀ yẹn ó ń bá àwọn kan jà. Ni mo ṣe gbàdúrà fún pásọ̀ pé tó bá yẹ pé anything tí wọ́n ti ṣe tàbí tí wọ́n ti sọ, kọ́ ló wọn dáríjì wọn. Èmi náà gbàngbà wọn fẹ́ kó lọ Lagos, nígbà mo fẹ́ kó ní Deeper Life mo gbà, because kìíní yẹn ọmọ tẹ̀lé nǹkan lẹ́yìn kò wà ní jẹ́ kó work. But inú Kristi tá a bá jọjọ́ mọ̀ ìyá ọ̀kan, Bible yóò wà títí láéláé ni. Torí ẹ ẹ gbọ́dọ̀ stand. So fẹ́ mi bí? Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì yìí yóò mú bànújẹ́ wá pé kí ni mo tún ṣe fún Jésù? Obìnrin lẹ́ẹ̀kejì, obìnrin lẹ́ẹ̀kejì. Ní tí ń tíra láti sọ ni pé ibikíbi tá a bá bára wa, ká ṣe normal. Kí ni ká ṣe? Ọkọ ẹ̀gbọ́n mi tán bí mi lé, ọmọ ẹ̀ ń ṣe mọ̀mí mọ̀ lánàá. Ọwọ́ ajẹnu apẹtẹ yìí sẹ́wọ̀n tí ìbá sínú apẹtẹ mi ìlera yìí lọ. Ọwọ́ ajẹnu apẹtẹ yìí kò tún wá jìnnà, eré àwọ̀tán bẹ̀rẹ̀ ni, eré asọ́ọ̀sì bàbá dada. And then àǹtí mi wá dé, mo á ní màá tẹ̀lé wọn. Mo ní àdàkí àwọn mi ò tẹ̀lé yín tàbí kí mi ò tẹ̀lé àmì èjò lè fi lélẹ̀. Àwọn làwọn ọ̀dà sáyẹn, wọ́n lè mi ní tẹ̀lé àwọn. Already àwọn yẹn náà ti ń gbọ́ sẹ̀lẹ̀ gospel. Àwọn family tí àbúrò wa ìyẹn àkọ́bí tí àǹtí mi tó ti lọ fẹ́ ìyàwó. Àwa ń ṣe program lánàá, bí mo ti kọ́ wọlé báyìí tán ti rí mi báyìí, mi bá ti wọ owó ni, torí ẹ̀ lówó ò sí gbọ́dọ̀ tán láyé tèmi. Ìwọ ń kọ́? Bí mo lọ station owó ni, bí mo dọ́gba mẹkáníìkì owó ni, kò sí bí mo báǹkì owó náà, à ń náwó. And then mo náwó ń bẹ̀ lánàá. Bàbá màmá yẹn wá ní, bàbá olùsọ, àìkọ́ rẹ ti ṣe normal. Ó ní bàbá ló ṣe normal jù. Ntọ́lọ́run rán mi ni, ntọ́lọ́run rán mi ni. Ṣùgbọ́n ǹjẹ́ ìwọ fẹ́ràn mi bí? Question ni. Verse 17. Ó sì wí fún nígbà kẹta pé, Símónì ọmọ Jónà, ìwọ fẹ́ mi bí? Ó ní tí Jésù ń rí tí wò rí. Inú Pétérù sì bàjẹ́. Inú àwọn kan ò ní bàjẹ́ o. Èmi ò ṣàdúrà o. Mo nínú àwọn kan ò ní bàjẹ́ tí ẹ bá bí léèrè béèrè lẹ́ẹ̀mẹ́ta, á ní kí ló ń bí mi léèrè sí? Sógun ni. Mo ní Ọlọ́run bá mi sọ̀rọ̀, Ọlọ́run bá sọ̀rọ̀, ṣé kí ni wàhálà tiẹ̀? Ẹ ti rí Ọlọ́run. But èèyàn, bí èèyàn ṣe ń rínu o. Now inú ẹ̀ bàjẹ́ toró mẹ́ntì ń bá sọ̀rọ̀. Ó mẹ́ntó ní àwọn àgùntàn tí ìbá sọnù lọ́rọ̀ Pétérù, ìwọ wà ń bẹ̀, mí wà ń bẹ̀. Àbámọ́tì ní Jésù tí Pétérù ọ̀bà dúró. Inú rẹ̀ bàjẹ́ nítorí tí ó fún un ní ìgbà kẹta pé ìwọ fẹ́ mi bí? Ó sì wí fún Olúwa pé ìwọ mọ ohun gbogbo, ìfẹ́ tiẹ̀ ni kó ṣẹ lórí mi. Ìfẹ́ ara wa ó máa ń yọ wá lẹ́nu gan.
Ọtí ìfẹ́ Ọlọ́run tó bá ṣẹ lórí ẹ yóò dùn pọ̀. Á help ẹ. Ìdáka àwọn kan wà tó yẹ pé wọ́n kàn ń tán ṣe kánú ayé ẹ kàn máa wọ̀ wọ́n ni pé kí ni tán ṣe. Wọn ò fẹ́ kífẹ́ Ọlọ́run ṣẹ, ìfẹ́ ara wọn ni. Ìgbéraga pọ̀. Bíbélì tán wọn mọ̀, wọn aláwọn mọ̀. Ìjà jíjà ń bí gbogbo ìsọkúsọ ọ̀rọ̀ ẹ̀yìn. Wọn ò fẹ́ kífẹ́ Ọlọ́run ṣẹ. Wọ́n á ń bi pé ìwọ fẹ́ràn mi bí? Tẹ́nìkan bá ti kó ṣọ́ọ̀ṣì lẹ́nu ayé, yóò lọ bá tán ti pẹ̀yìn tán ti pẹ̀yìn dà kó ṣọ́ọ̀ṣì. Àní à igbákejì dáàdì má ti ń lọ. Sọ bá a ṣe sọ o, a fún ọ ní yọ̀ǹda ni. Ṣé o mọ̀ pé àwọn àfọ́n yọ̀ǹda báyìí, wọ́n kàn sá lọ ni torí iṣẹ́ ọwọ́ wọn mọ́. Ẹ iṣẹ́ ọwọ́ wọn mọ́. Àwọn kan sá lọ ni. Ìyàtọ̀ wà láàárín ẹni tó wá tó lòun tó ní Ọlọ́run ti lọ àsìkò tó àtẹ̀ntọ́ ẹ pé wàhálà lọ fàfà fàṣọ yìí lọ. Bí ṣọ́ọ̀ṣì ó sì dàrú ní sàn wá. Ìwọ náà dẹ̀ rí informant ni ọ múra sí i. Sórí bó ṣe ń ṣe informant yẹn bẹ́ẹ̀ náà mi ò mọ̀ jólu ẹ̀yìn. Tó bá ti ń fàṣírí ṣọ́ọ̀ṣì náà fún àwọn tó ti kó ní ṣọ́ọ̀ṣì, ọmọ ẹ̀ ló ń kó bá. Iná wọn ò lè jó toró ló ń tú àṣírí tí ó kàn wọ́n fún wọn. Kí ló kàn wọ́n? Wọ́n á lọ bá wọn. Ẹ máa ń tó ṣẹlẹ̀. Wọ́n á ní mi ò mọ̀, wọ́n á ní à. Nǹkan ṣẹlẹ̀ láti Sunday school láti bẹ̀rẹ̀. Wọ́n á ní kí ló ṣẹlẹ̀? Àwọn nígbàkejì bàbá ti fẹ́, ó ti fẹ́ free. Wọ́n á ní ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n. A ní bọ̀tí mò ń wo kinní kan o. Kọ́mọ̀ yìí pé nǹkan kan ti ṣẹlẹ̀ o. Mò ń wo kinní kan o. Kọ́mọ̀ yìí pé yóò sàmọ̀ yóò mọ fura sí tí ò ní túmọ̀. And then ayé wa ó ń tẹ̀síwájú. Torí ẹni tó fẹ́ tẹ̀síwájú, ó fẹ́ káyé ó tẹ̀síwájú ni. Àwọn tó sì wà ń bí náà, èmi lè tẹ̀síwájú lọ́la náà. Èmi ní níbi tí mò ń lọ. Nínú níbi tí mò ń lọ, torí ẹ̀ mo ṣe máa ń mójútó yín. Torí ẹ̀ ló jẹ́ pé gbogbo iṣẹ́ ẹ̀ rí mi ń di ẹ̀. Tọ́ ẹgbẹ́ lòmíì ni kò ní gbẹ́sìn mọ́. Ká ní pé mi nìkan la jọ ń gbẹ́sìn báyìí, ṣé wàá ló ti dé? Tọ́ ẹgbẹ́ lòmíì nítorí pé ó ti rẹ́ nìkan kò ní wàásù. Ẹ̀ẹ̀kan náà wàásù lórí pẹpẹ ìrí. Ẹ̀ẹ̀kan. Níbi ọdún 2 tán lò. Ojúṣe mi ni n gbọ́dọ̀ filẹ̀. But wọ́n gbìyànjú mi, wọ́n sì wọ́n tán lè ṣe. But ìjẹ́wọ́ fẹ́ràn mi bí? Ìbéèrè yẹn ń lọ sọ́dọ̀ tàwọn náà. Ṣé ń tá a kọ́ wọn? Òtítọ́ tán mọ̀ bí? Ṣe náà lọ́ máa ṣe? Ẹ̀yìn ìgbà yẹn ṣe reality yìí wọ́n fèsì ẹ̀. Torí ẹ̀ ni mi ò ṣe láṣìírí pẹ̀lú ẹni kankan. Mi ì ní pẹ̀lú ìyàwó mi. Because anytime ìyàwó ẹ̀gán lè sọ pé òun fẹ́ máa lọ. Àṣírí ẹ̀ tó bá mọ̀ ní èbú ọ. Èmi ò ní. Mo ń bá tèmi kiri ni. Kó o wọlé wa wọ̀ ta wa wọnú wa ò lè rí nǹkan àṣírí. Ẹni tó kàn rí ni pé reality èmi ìyàwó mi orí reality náà la wà. A ní kò sáwọ́ ní ṣe báyìí báyìí. A dẹ̀ ní sọ pé kọ́ ọmọ gbọ́n tí ń ṣẹlẹ̀ lé wa. Ńgbọ̀ bá wọlé torí pàǹsọ̀ lọ sáwọ́ àdákẹ́ àwa máa kùn agabangebe ni. Tó o bá ti wọlé ó fẹ́ gbọ́ ni. Gbogbo èèyàn kan ní wọlé wa tó bá ti wọlé ó gbọ́n táwọn yanjú lọ́wọ́. Tó bá dẹ̀ gbọ́ náà o lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀, o lè mọ́ kẹ́kọ̀ọ́ wàhálà tiẹ̀ ni. Kò ní nǹkan kan ṣe. Ẹ̀ẹ̀kẹta, ǹjẹ́ ìwọ fẹ́ràn mi bí? Ó sì wí fún un pé ìwọ mọ ohun gbogbo, ìwọ mọ ohun gbogbo, ìwọ mọ̀ pé mo fẹ́ràn rẹ. Ìwọ mọ ohun gbogbo yẹn, ọ̀ndàlá rẹ̀ nù báìbù ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn ló wá sọ pé ìwọ mọ̀ pé mo fẹ́ràn ẹ. Lálàkọ́kọ́, ọmọ pé mo fẹ́ràn ẹ ní wí. Ẹlẹ́ẹ̀kejì, ọmọ ń bọ̀ wá rí pé ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta yìí ó lágbára. Jésù sì wí fún un pé máa bọ́ àwọn àgùntàn mi. Ṣé kò bọ́ wọn? Ẹ́n? Ẹ́n? Ó bọ́ wọn. Ó bọ́ wọn. Wẹsẹ̀ 20. Pétérù sì yí padà. Ó sì rí ọmọ ẹlẹ́yìn ni, ẹni tí Jésù fẹ́ràn. Ó ń bọ̀ lẹ́yìn rẹ̀. Ẹni tí ó rọ̀gùn sí àyà rẹ̀ nígbà oúnjẹ alẹ́, tí ó sì wí pé, Olúwa, ta ni ẹni tí ó fi ọ́ hàn? Ẹ ti rí bèrè, ta ni ó fi ọ́ hàn? Jésù fún un pé, bí èmi kò bá fẹ́ kí ó dúró. Ẹ jẹ́ ká wọ ẹsẹ̀ 21.
Nígbà tí Pétérù sì rí, ó sì wí fún Jésù pé, "Olúwa, eléyìí à ń kọ́?" Jésù wa ní tí n bá fẹ́ kó dúró títí láì, yóò dúró. Mo fẹ́ kí ẹ lọ ra yín sókè, kẹ́ ẹ gbàdúrà pé kí Olúwa kó fi àyè gbà yín. Ẹ dẹ̀ gbàdúrà pé kọ́lọ́hún ó mú yín dúró tí dópin. Tó o bá dédé débì, ikú ètí kan èmi o, ìwọ ń kọ́? But fún àpẹẹrẹ, kánípò débì tán ní dáàdì ti lọ, mo mọ̀ pé ó sọ báìbù gbò ní nígbà èmi lọ ń wá wá. Tó bá pé chọ́ọ̀chì yìí lẹ dúró lórí, ẹ máa dúró. Ikú èkè mi o, èmi sì ń tọ́pọ̀. Ìyá mi mọ̀ lé lọ́dọ̀ ẹ̀rí, ìyá mi mọ̀ darúgbó gan. Ìyá mi dẹ̀ rè kò fìgbà kan gbádùn lọ títí. Ìyẹn ni pé kò róúnjẹ gidi jẹ, kò yé yín. Wọ́n ṣiṣẹ́ ṣiṣẹ́ tí dojú kú ni. Èmi sì ń sinmi, iṣẹ́ tèmi ò tó yà mí. Ó tún ẹ̀gbọ́n máa lé ní 120 náà ti tó torí tó bá ti ń di 150, wọ́n mọ̀ ń gbé èèyàn ta ni. Wọ́n èèyàn kàn mọ́ yàgbẹ́ sí ara mọ́ra mọ́ ni. Wọ́n mọ̀ sọ pé wàhálà bàbá yìí ti pọ̀ jù, ọkàn gbọ́mọ ọ̀dọ̀ fúnra ẹ̀ ni. Hallelujah o. So fẹ́ràn Jésù ju èmi lọ, ju ẹnikẹ́ni lọ. Láàrin àwọn tẹ́ ń tẹ̀lé mi, tó fẹ́ràn Jésù ju àwọn yòókù rẹ̀ lọ? Láàrin àwọn tó jẹ́ full time, tó fẹ́ràn Jésù ju ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ lọ? Ǹjẹ́ ìwọ fẹ́ mi bí? Alábẹ́ àti ránbí ò ní ṣẹ lórí ẹ̀. Dìde dúró kọjá gbàdúrà. Ẹ bọ́lọ̀ ń sọ̀rọ̀ pé, "Olúwa, sọ̀rọ̀ mi dayọ̀ ní gbogbo ọ̀nà." Sọ kí ni? Sọ̀rọ̀ mi dayọ̀, sọ̀rọ̀ mi dayọ̀. Àdúrà lánú kò gbàdúrà. Olúwa, sọ̀rọ̀ mi dayọ̀. Ó mọ̀ gbàdúrà, ẹ dìde. Olúwa, sọ̀rọ̀ mi dayọ̀. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, sọ̀rọ̀ mi dayọ̀. Olúwa, sọ̀rọ̀ mi dayọ̀. Ẹ gbàdúrà o. Ǹjẹ́ ìwọ fẹ́ mi bí? Lanu kó gbàdúrà. Lórúkọ Jésù Olúwa wá. Ẹ gbàdúrà. Sótútù mọ́ ẹni AC yẹn ti pọ̀ jù àbí? Hallelujah, hallelujah. Mo fẹ́ kẹ́ gbàdúrà fún pásítọ̀, kó ló wa kó ṣe àtìlẹ́yìn wọn. Nítorí àchífù bí kọ́lọ́mọdé ọba jẹ. At least wọ́n achieve three bedroom flat láàrin ọdún 2, ìfúnbọ́yọ́ ọdún kan àtúnṣe 3 ni Ọlọ́run ti lo ìjọ yìí láti gẹ̀ẹ́tì ẹ̀ fún àwọn náà ní o. Kì í ṣèjọ ìlú ní o. Ọlọ́run lo àwa ni, àwọn náà ní àwọn agbára pé kọ́lọ́run ó tì wọ́n lẹ́yìn. Ntí wọ́n ní ní orí òkè kó mọ́ bàjẹ́. Eléyìí tí Ọlọ́run tún fẹ́ ṣe fún wa kó pọ̀ sí i. Ọ̀yẹ̀ sọ́dẹ̀ àdúrà. Ẹ gbàdúrà fún wọn, ẹ gbàdúrà fún wọn. Ọlọ́run, ẹ ṣàtìlẹ́yìn wọn. Gbogbo ohun tọ́lọ́run ti ṣe fún wọn lórí òkè kó má bàjẹ́. Kọ́lọ́run tún wá ṣe ńlá fún wọn, kó tún bùkún fún wọn, kó rán aláàánú sí wọn. Kọ́lọ́run ó dìde fúnra lọ́wọ́ wọn. Kọ́lọ́run ó dáàbò bò ìyàwó, kó dáàbò bọ́mọ. Kọ́lọ́run ó dáàbò ṣẹ́ wọn. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Lórúkọ Jésù Olúwa wa. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ ṣé. Olóore ní, aláàánú ní, níbi ẹ̀ mú wa lọ jìnnà, adẹ̀mùpá àti ìdèbí kankan. Bàbá, lórúkọ Jésù, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Ìfẹ́ wa tá a ní sí Kristi, tá a ní síjọ, ó ní Ọlọ́run ń pè wá níjà lórí pé ṣé a sì fẹ́ràn sá sóòótọ́, a sì fẹ́ràn sẹ́rànṣẹ́ yìí.
Olúwa, mo gbàdúrà, gbogbo ọkàn tó ti ń rẹ̀, tó ti ń sú, bàbá, ẹ jọ̀ọ́, ẹ fọwọ́ tọ́ ọkàn wọn. Lórúkọ Jésù, Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀. Mo wá gbàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ ìjọ ẹ̀ pátá, kí Olúwa kó fààyè gbà yín, kí lẹ̀kùn ìrànlọ́wọ́ sí fún yín. Oṣù kórè lóṣù yìí, kẹ́ ẹ rẹ́rìn ayọ̀. Lórúkọ Jésù, Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀. Mo gbàdúrà fún pásọ̀ àtìlé wọn, Ọlábísí àtìlé wọn. Olúwa, mo gbàdúrà Lawrence pé kí Olúwa kó fi àyè gbà wọ́n, kí Olúwa kó tì wọ́n lẹ́yìn. Ohùn yín ni wọ́n gbọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Ẹ ti ọ̀rọ̀ yín lẹ́yìn ayé wọn. Ohùn yẹn náà gbọ́ tán fi wá bí wọ́n dẹ̀ ráṣeyọrí ṣe. Olúwa, ẹ jẹ́ ká ṣeyọrí náà máa tẹ̀síwájú. Àlàáfíà pípé, ẹ fi dá wọn lọ́rẹ. Àlàáfíà pé, ẹ fi ta wọn lọ́rẹ. Àtọmọ àtìyàwó, ìbùkún ojúrere kó wọlé tọ̀ yín. Ojú òní tì yín. Ìjó kẹra padà, ẹ máa ga sí i. Ìpè yìí máa fọ̀n sí i. Ògo ni forúkọ yín. Àgbàdo lórúkọ Jésù Olúwa wa. Owó ọrẹ.